Irú mi yóò ṣì nìyẹn. Báwo lè ṣe máa bínú títí títí tàbí tó kọ́ bọ̀ ojú àbúrò mi fọ́?
Ìgbà tí wọ́n ti sọ introduction di engagement, báwo ló engagement ò ṣe ní di wedding, wedding, wedding? Wọ́n wá sọ di royal wedding bíi pàwọn London.
O ò fẹ́ Adéníyì, o ò fẹ́, period.
Mo tí wọ́n dedicate life ẹ fún. Ó arrest mind ẹ ló wá ṣerú nǹkan báyẹn fún ẹ.
Nínú ẹni tó ṣe wọ́nranwọ̀nran àtẹni tó fẹ́ commit suicide, tó fẹ́ para ẹ̀ dànù, jọ èwo ló pè ní méjèèjì?
Wáyé tó wá jẹ́ kí n disvirgin ẹ̀, mo bá ti jẹ́ ká dúró di after wedding.
Ó mọ ìpọ́jú ń dun àǹtí ẹ̀, ó lè fi sílẹ̀ nílé. Ókè bó ṣe ṣubú yẹn sì jẹ́ pé ó lọ la orí mọ̀ kankan àlọ́wọ́ ló fẹ́ máa ṣe fún mi.
I love you, my heart, my dream, my kini kan. Ah, ìfẹ́ pé ní o, ìfẹ́ bá yin gẹpẹ́rẹ́, ìfẹ́ máa ní stop over.
Ẹ mọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ mọ́ èyí sọ́pọ̀ ni mi ò tí ì sọ̀rọ̀ kankan débi kankan náà.
Mo mọ bó ṣe máa ń mọ́rọ̀ bọ̀.
Báwo mo ṣe máa ń mọ́rọ̀ bọ̀?
No, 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 káyì káyì, doctor ni kò má fisifisi padà.
Ẹ sọ̀rọ̀ ta ni ẹ? Ta ni ẹ? Kí ló ṣe ẹ? Sọ́nà ọ̀rọ̀ pẹ́ tó pọ̀ tí ká lè dá mi mú ni. Sọ lè dá mi mú ni. Máa lù ẹ pa. Máa lù ẹ. Máa lù ẹ pa.
Ẹ gbá mi létí. Ẹ gbá mi ní etí.